Ọpẹ́ ni wọ́n ṣe, wọn ní ṣàròyé o. Àròyé èṣí kí ló dà? Gbogbo àròyé tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ since the beginning of 2022, kí la fi dà? Kí la fi ṣe? Ẹ ju pé báyìí bá ṣe wá wọ oṣù tuntun yìí, ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká máa lẹ́nu ọpẹ́. Tá a bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ẹ̀yìn ìgbà yẹn gan ni àwọn nǹkan tá a fi máa dúpẹ́, nǹkan ọpẹ́ ẹ̀rọ ìgbà yẹn Elédùmarè ó máa jẹ́ kó máa ṣẹlẹ̀ sí wa, tí kò fi ní ṣe kíni, tí kò fi ní di pé ká máa ráhùn. Ẹ má máa jẹ́ ká máa ráhùn. Bẹ́ẹ̀ ni nǹkan tí mo fi wọlé lórí ètò lẹ́yìn nìyẹn. Mo ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba àjíkí, ọba àjíkẹ́, bàbá ńlá àjífọpẹ́ fún ẹ, ọba tó ní kí bẹbẹ máa bẹ tí bẹbẹ fi ń bẹ, ọba tó ní kí ìgbà máa wà tí ìgbà fi ń wà á, ọba tó sọ pé fèyí fún mi kí adé ó yá, ilẹ̀ tí mọ́ yá, gbé bọ́dí ẹ̀ kò dìde, September 1 lélẹ̀ àtúntò ìbàrẹ̀ Jésù. Ẹ̀yin tèmi nílé, mo lérò pé ẹ̀yin náà ṣe kí ni ẹ ń ṣe bí mo ń ṣe yẹn, torí pé kò sí nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí wa nílé ayé yìí, Ọlọ́run rí, Ọlọ́run wà. It could have been worse, as in pé kò bá worst jù yẹn lọ, but the fact that pé Elédùmarè ṣì wà lórí ìtẹ́ òun kò ṣe jẹ́ kó worse bẹ́yẹn, pé kò wá worse yẹn, ẹ jẹ́ ká máa dúpẹ́, nítorí pé kí ni pé àti ẹ̀wà báyìí. Mo lérò pé gbogbo yín ó yẹ ká ẹ ti mọ̀ pé it's not our salary that we are eating, because oh, hey, mummy yẹn náà ti understand, kò ṣe salary wa là ń jẹ, Ọlọ́run ló ń bọ́ wa. Abẹ́yìn sì ń jẹ balance diet níbi tí Nàìjíríà dé, torí àwọn òjẹ́ lábẹ́tẹ̀ bí o. Ọlọ́run ló bá wa ń balance gbogbo ẹ̀. Omi táwa ń mu, omi kànga ni, Ọlọ́run ló bá wa ń filter ẹ̀. Ah, tó tó ìbàrẹ̀ Jésù, as in, well done, sir.
Ìtàgé Tẹlifíṣàn lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.
Bàbá àgbàlagbà, bàbá tó jókòó sókè yẹn, tó kàn wá ń wo gbogbo wa nílé ayé bá a ṣe ń ṣe, tó dẹ̀ bá wa ṣe kí ni, tó ń jẹ́ pé gbogbo bá yẹn ń lù báyìí, ó kàn ń dún fún wa ni. Àní tàràkàkà tó jẹun, àní tọrọ jẹ, àní tọrọ mu, àní tọrọ gan ká tẹ̀ tó wọ aṣọ tá a fẹ́ lọ́lá Elédùmarè ọba. Àmì àṣẹ bẹ́ẹ̀ ni àmì ẹ̀kọ́. Gbogbo ẹ̀yin tèmi nílé, ó yẹ ká ẹ ti mọ̀ pé tẹ bá ti ń rí face mi, fàájì làwa ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ní tí wọ́n jẹ́ first, ó tún wá lọ jẹ́ 1st of September, yẹ ká ẹ mọ̀ pé tí ijó tayọ ọ̀rẹ́ ṣe kí ni mummy àjọ máa jó lórí ètò lónìí ni, àjọ máa ṣe fàájì, àjọ máa gbádùn ara wa, torí mélòó ni ká tiẹ̀ fẹ́ kà? Wọ́n máa sọ pé mélòó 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 la fẹ́ wí, mélòó la fẹ́ kà? Ṣé gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ tó ṣe pé wọ́n ti ṣubú, ship wọ́n ti capsize, airplane ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣe downsize, ó ti downsize, gbogbo ẹ̀ ti kọ́ lóbe, wọ́n ti lọ, ṣùgbọ́n we are still standing. Wọ́n sọ pé tí ẹ̀mí bá wà, ìrètí òpin ẹ ò di fact pé a ṣì wà láyé, ó tọ́pẹ́. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Mo ń fi ìfẹ́ lẹ́ẹ̀kan sí, mo ń fi ọlá, mo ń fi iyì tó pọ̀ ẹ ò, mo fi ń kí yín káàbọ̀ sórí ètò Fàájì Làwà. Gbogbo yín náà lẹ tí wọ́n bá ṣe máa ń ṣe lẹ́ni Thursday, throwback Thursday ni. Ẹ ti mọ̀, ó ti yé yín náà nìyẹn. Ṣé kí wọ́n máa já yín sí gbogbo ẹ̀yin ojú tẹ ṣẹ̀ṣẹ̀ ń rò mí yẹn, ẹ̀rọ kíta ní baby yìí tó ṣàṣọ, ẹ jẹ́ ń já yín sí tán. Fẹ́yìn fún mi kí adé lórúkọ tèmi. Ókè, ẹ ti gbọ́ rí Fẹ́yìn fún mi kí adé tí gbogbo èèyàn, àwọn tèmi lábẹ́ tẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n máa pè mí ní omidan ọ̀rọ̀, àti pé ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Ẹ bá mi tún sọ nílé pé ọ̀rọ̀ pọ̀. Ṣé kí n máa ṣe ni? Ọmọ wọn nílé Àkúrẹ́ lèmi ṣe o, Àkúrẹ́ olóyè mẹ́kùn ọ̀nà máa múdà sílẹ̀, máa fogun ẹnu pa everybody. Ẹ má lọ bẹ́ sáwà o. Ẹ mọ̀, èmi jẹ́ omidan ọ̀rọ̀, mo tún wá jẹ́ ọmọ Àkúrẹ́ tó ń fi ogun ẹnu pa ni. Ẹ ó yẹ kó ti máa yé eyín bẹ́ẹ̀ yẹn. Ẹ bá gbọ́ ọmọ olúgbẹ́rinlá, wọ́n ní kì í dín bẹ́ẹ̀ ni, kò dẹ̀ kì í lé, torí tó bá ti dín, a máa rà sí i, tó bá ti ń lé ńkọ́, a máa pàjẹ́ ni àsọ sẹ́nu kọ́ ló mọ́ máa tọ̀ ọ̀rọ̀ kò sì sọ́lá kòrò pọ̀ lèmi ṣe. Ọ̀pẹ́lẹ́ngẹ́ yíyẹn náà ni o, ọ̀pẹ́lẹ́ngẹ́ special. Ẹ wo, èmi ni mo jẹ́ ẹ̀ tẹ́ bá lè pè mí ní asọ̀rọ̀ sọ bótò yìí, mọ̀ jẹ́ ẹ̀yin náà ni.
Ìtàgé Tẹlifíṣàn lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.
Nǹkan tí mo fẹ́ kájọ máa sọ, kájọ máa yànnàná lórí ètò lónìí, ẹ̀bí mi pé kí ni? Ask me pé what? Oh, ẹ fẹ́ ask me, okay, ẹ jẹ́ kí n gbé sí yín létí. Ìsìn ṣé wọ́n ti gbà?
Topic yẹn lásán funny sí mi. Ok, ṣé ó dìgbà tí olólùfẹ́ méjì bá wọ àǹkó ká tó mọ̀ pé wọ́n ní ìfẹ́ ara wa? Ṣé àǹkó, ṣé ó máa ń bùkún ìfẹ́? Bẹ́ẹ̀ ni. Ṣé tá a bá ti wọ àǹkó, ṣé a máa nífẹ̀ẹ́? Ìfẹ́ wa tó bá wà ní 50%, tá a bá ti wọ àǹkó, bí a ká wọ àǹkó tẹ̀lé àtẹ̀lé ní fún bí a week, ìfẹ́ wa á gbéra from 50 to, let's say, ẹ jẹ́ kí n fún yín níbi 90. Ẹ òun ni. Ṣé wíwọ àǹkó gẹ́gẹ́ bí olólùfẹ́ méjì, ẹ ṣé ó máa ń bùkún ìfẹ́? Iṣẹ́ wo gangan gangan ni wíwọ àǹkó ṣe nínú relationship? Ṣé ẹ understand? Ṣé ó máa ń bùkún ìfẹ́ nìyẹn o? Ṣé ó máa ń jẹ́ ká ní ìfẹ́ ara wa sí? Torí mo mọ àwọn ladies kan tó ń fọ̀ sórí table yìí, mi ní dárúkọ. Ṣadé tí ń wò mí nílé pé mo fẹ́ cast o, àmọ́ bínú baby, mo lè cast. What are friends for? Tí bá lọ máa cast ẹ lórí ètò Fàájì Làwà, mo lè cast ẹ rárá. But mo mọ àwọn kan, àwọn baby kan tó yẹ pé wọ́n fọ̀ sí orí table yìí. Mo dẹ̀ máa shake table yẹn. Tí wọ́n bá gbọ́ pé I'm going to be shaking some tables today lórí ètò yìí, mo máa shake àwọn tables kan because àwọn obìnrin kan báyìí, táwọn bá ti wà nǹkan, wọ́n máa sọ pé, "Ah babe, is it that you did not want them to be seeing you with me? Ṣé o fẹ́ kán jọ máa rí wa pọ̀ ni?"
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ẹ máa pè wọlé kájá kí n mọ̀ bẹ́yìn ṣe ń ṣe lábẹ́tẹ̀ títí yín. Sister mi, sister yẹn ni, Sister Christy, why tó fi ṣe pé àǹkó máa ń mọ́ láyà yín? Ah, ìrọ̀sẹ̀ bọ̀dé, tó bá ti fẹ́ ra two pieces yẹn, oh, two pieces yẹn, ó gbọ́dọ̀ ra ti tèmi mọ́, àjọ máa rock ẹ̀ lọ́bẹ̀ ní. Why tó fi ṣe pé ẹ̀yin like ẹ̀ kó rí bẹ́ẹ̀? Ṣé o máa? Hello, hello, hello. Ah, it have cut. Ó ti cut, ó ti cut. Ẹ má wà discourage, ẹ máa pè wọlé. Hello, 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 hello. Ah, òun náà ti lọ. Ẹ máa pè wọlé, ẹ má worry. Gbogbo wa àti Ọlọ́run tí help wa báyìí, àti fẹ́ máa kúrò ní àsìkò òtútù yẹn. Ẹ mọ̀ pé òjò yìí, ó ní nǹkan tó ń ṣe ní weather ẹ̀, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Bí mo ṣe ń sọ lẹ́yìn tèmi nílé, Sister Christy, ah, wọ́n ṣàfẹ́ kí n attack Sister Christy. Sister Christy, hello.
Hello.
Hello ma, a kú oṣù tuntun. Kí lorúkọ yín àti pé bọ̀lẹ̀ tí ń pè?
Ah, Ìyáàfin Olúwabùkọ́lá Oyèlédè.
Ah, ẹ ṣé gan ni tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Mummy, ẹ já wa sí i. Báwo lẹ̀yin ṣe ń ṣe lábẹ́tẹ̀ títí yín? Kí ni ìdí gan tẹ́ fi fẹ́ máa ń bá daddy wọ àǹkó?
Hello.
Hello, hello.
Ẹ jọ̀ọ́, sórí ètò ni mo wà?
Bẹ́ẹ̀ ni mà, orí ètò lẹ́wà, orí ètò Fàájì la wà. Ibẹ̀ gangan gan lẹ́wà yìí.
Ẹ̀rọ àmọ̀ ẹ pé ètò mà.
Yes ma, ẹ ṣé gan ni mà.
Ètò ò ní bàjẹ́ o.
Àmín o, àmín Jésù. Ẹ mummy, kí ni ìdí tẹ́ fi fẹ́ máa ń bá daddy wọ àǹkó?
Hello.
Hello ma. Hello. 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 Mo ní kí n tún ju tàwọn olóyìnbó sí, bóyá tiẹ̀ tún ṣiṣẹ́. Ah, weather yìí ń dùn mí strong thing. Ó ń dùn mí strong thing. Hello. Hello. Ẹ jẹ́ bá mi yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sísàlẹ̀ sà. Hello. Ẹ bá mi sún sẹ́yìn, ẹ bá mi sún kúrò níbi tí ẹ̀rọ amóhùnmáwòrán yín wà. Hello, ẹ káàsán sà, a kú oṣù tuntun sà. Àti Niger. Ah, ó dáa, ẹ ṣé gan ni daddy tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. Kí lórúkọ yín sà?
Correct. Ẹ ṣé gan ni, daddy. Ah, daddy. Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín sà. Bẹ́ẹ̀ni sà, mo wà pẹ̀lú yín sà. Ẹ ṣé gan ni sà. Hello. Ó ti já. Ah, ok. Bẹ́ẹ̀ni sà, mo ní ẹ ṣé gan ni sà tẹ́ ẹ pè wọlé. Bẹ́ẹ̀ni, ẹ sọ wípé ká kọ́kọ́ ṣe àǹkó ìfẹ́ ká tó máa ṣe àǹkó aṣọ. Yes. Nǹkan tí ibi tí mo tiẹ̀ ní mo fẹ́ gbé yín lọ yẹn, bẹ̀ ní daddy sí lọ bá mi gbé yín dé yẹn. Daddy ṣáájú mi. Ibi tẹ́mi sì ti lọ, mo lọ wa kẹ̀kẹ́, daddy ti gbé airplane pápápá, wọ́n ti gbé yín débi bẹ̀. Pé ọ̀pọ̀ ilé ló ṣe pé kò tiẹ̀ sí ìfẹ́ ń bẹ̀, kò sí ìfẹ́ kankan níbi bẹ̀. Àmọ́ ogun àǹkó yìí ni wọ́n máa àǹkó ìṣá, àǹkó ṣá. Daddy sọ wípé ká kọ́kọ́ ṣe àǹkó ìfẹ́ ká tó ṣe àǹkó aṣọ.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.